Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ṣì ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ní báyìí, màálùú 18 ni wọ́n ti gbẹ́mìí mì báyìí ní ìpínlẹ̀ Plateau látàrí bí wọ́n ṣe wọnú oko olóko tí wọ́n lọ jẹ oko olóko. Wọ́n ní pé tí báwo làwọn Yorùbá ṣe máa ń sọ, tọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú, àwọn òbí ẹ̀ náà gbọ́ngbọ́n sísin. Òun ni ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí. Ó ti pẹ́ tán tí ń ṣe. Ní báyìí, àwọn èèyàn wọ́n ti wá bínú tán o. Àwọn èèyàn ti sọjí ara wọn pé okay, ṣèbí ẹ fẹ́ máa fi màálù yín, ẹ fẹ́ fi máa ṣèkà, ẹ fẹ́ fi máa jẹran wa, kò sí wàhálà. Àwa náà, àwa máa máa fi májèlé sí àwọn nǹkan ọ̀gbìn wa. Ní báyìí, bí àwọn màálù bá ṣe lè wọnú igbó tó máa ní káwọn lọ jẹ, ó di ọ̀run làlà. Bẹ́ẹ̀ ni o, ọ̀run làlà. Báyìí ń bá yín sọ̀rọ̀ báyìí, àwọn Fúlàní wọ́n ti ń pariwo, wọ́n ti ń sunkún pé wọ́n ti pa àwọn ẹran àwọn. Wọ́n ní wọ́n ti pa ẹran àwọn, pé àwọn ará bí yìí wọn ò ṣeré o. Àwọn kan tẹ̀ wá ń bẹ̀rù pé ṣé àwọn Fúlàní wọn ò ní padà wá pa àwọn àgbẹ̀ tán ní oko yìí báyìí. Àfi kélédùà gbà wá. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, ẹ máa bá wa ká lọ. Just in, 18 cows found dead after allegedly grazing on farm. All right, the news in details. Some cows have been found dead after they grazed on a farm in a Riyom Local Government Area of Plateau State. A counter-insurgency expert, Zagazola Makama, said that 18 cows belonging to some herdsmen died after they grazed on farmland which was fumigated by its owners. In a post on X, Makama said the incident happened in the Vuel community, Riyom Local Government Area, or at about noon on Wednesday. According to residents, the cattle belonging to Danazumi Haruna strayed into the fumigated farm. He wrote, seven of the cows were reportedly slaughtered due to contamination, while 11 died on the spot. 15 other cattle affected by the chemical exposure are currently receiving treatment, Makama quoted a resident. Alright, ẹ̀yin èèyàn wa, ṣé òun ni gbogbo yín ti wá rí bẹ́ẹ̀ yẹn o? Wọ́n ní pé àwọn ẹran yẹn gan pé wọ́n kàn wọ́n rìn àrìnfẹsẹ̀ sí. Irọ́ ni o, àwọn léyìí wọ́n rìn àrìnfẹsẹ̀ sí o. Wọ́n farabalẹ̀ wọnú oko lọ para wọn ni. Nítorí àwọn náà wọ́n fẹ́ ṣèkà ni. Ara nǹkan tá à ń sọ rèé. Ní báyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo pé ṣé gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ yìí ṣé kò ní dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Plateau báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni a ti gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdájọ́ òdodo tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo láìpẹ́ yìí, tí àwọn adájọ́ tán dájọ́ fún àwọn darandaran tí wọ́n gbé ẹran wọn, darandaran kan tó gbé àwọn ẹran màálù rẹ̀ wọnú oko bíi ₦50 million worth àwọn oko yẹn nìyẹn, tí wọ́n dẹ̀ dájọ́ ọdún 10, ẹ̀wọ̀n ọdún 10 gbáko fún pẹ̀lú iṣẹ́ àṣekára. Bó ṣe máa máa lọ náà nìyẹn. Àwọn èèyàn ti kan sára sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí apá yẹn, at least ó máa kọ́ àwọn yòókù lọ́gbọ́n. Eléyìí tó tún wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau yìí, àní ká ṣáà máa dúpẹ́ ni. Ẹ̀yin ará bí ẹ tí dá nǹkan kan mọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa fi ìyà jẹ gbogbo yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ pé kí gbogbo àwọn àgbẹ̀ kí wọ́n máa ṣe irú nǹkan báyìí sínú oko wọn. Èèyàn kan tiẹ̀ jáde pé Pé bó tiẹ̀ dá fún wọn pé kí ló fẹ́ máa bí àwọn darandaran nínú eléyìí, pé wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn ni. Pé ṣé ẹ mọ iye àwọn èèyàn tí àwọn ará bíi ti pa? Èwo wá ní ẹran màálù? Mélòó ni ara ẹran màálù lẹ́ ara nǹkan tí àwọn èèyàn tí wọ́n ti pa? Àfi kí Ọlọ́run kí ó gbà wá. Yeah, bẹ́ẹ̀ ni o. Jẹ́ kí gbogbo àwọn àgbẹ̀, kí gbogbo wọn kí wọ́n máa dán irú nǹkan báyìí wò. Ṣùgbọ́n èèyàn kan wá béèrè ọ̀rọ̀ pé ṣé gbogbo májèlé tó ń fi sí ara àwọn ewé yìí, ṣé kò ní affect àwọn nǹkan ọ̀gbìn ṣá? Àwọn àgbẹ̀ wọ́n máa dá wa lóhùn lórí ìyẹn. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ fún ẹni tó bá gbọ́n. Ó yẹ kó mọ̀ pé kò sí kankan nínú wọn Nàìjíríà mọ́. Ṣe bẹ́ẹ̀ náà rí wọn Nàìjíríà náà, wọ́n mọ̀ pé nǹkan báyìí ò dáa o, ṣùgbọ́n wọ́n á túbọ̀ máa ṣe. Àfi kí Elédùmarè gbà wá. Èèyàn kan tiẹ̀ pariwo jáde nísìnyí, ó ní pé kí gómìnà ìpínlẹ̀ Plateau kó má lọ máa gbọ̀n fún àwọn ará bí yìí o. Ó gbọ́dọ̀ wá wọ̀rọ̀kọ̀ kó fi tètè fi ṣàdáni o. Kò ṣe pé wàá tún wá lọ máa sọ pé òun fẹ́ máa wá ìdí nǹkan tó pa àwọn ẹran yìí. Nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹni àgbẹ̀ tó lóko yẹn o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Gbogbo àwọn ọmọ Yorùbá gan sìn, wọ́n ti gbé ìgbésẹ̀ pé ẹnìkan, anything tó bá ti lè ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà, gbogbo wa ló fẹ́ máa ṣẹlẹ̀ sí báyìí, nítorí pé àwọn ará bí yìí, àṣírí wọn ti wá tú, wọ́n ń ṣe ara wa rárá. Wọ́n náà fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà ni wọ́n fẹ́ gbà. Kí Ọlọ́run ṣọ́ wa. Kí olúkálùkù náà kí a máa ṣọ́ra wa. Lára wọn gan wọ́n ti jáde, wọ́n ti jáde tán tẹ́lẹ̀ pé bí gbogbo ẹ ṣe wá rí, ẹ máa máa jà fúnra yín ni o. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní jà fúnra wọn náà. Bẹ́ẹ̀ ni, àwa gan dẹ̀ mọ̀ pé kò gbogbo pé ẹ máa jà fúnra yín yẹn kò ti gbogbo ọkàn wọn wá. Bẹ́ẹ̀ ni, ká ní pé ó ti ọkàn wọn wá pé ká máa jà fúnra wa. Ńbo lolóyè Sunday Igboho wà báyìí? Ẹ ṣe fi olóyè Sunday Igboho lẹ̀ kí bàbá ṣe nǹkan tí ó wà lọ́kàn rẹ̀. Ẹ̀yin gan mọ̀ wípé ẹ fẹ́ ká jà fúnra wa. Tẹ bá fẹ́ ká jà fúnra wa ni, ẹ fi olóyè Sunday Igboho lẹ̀, ẹ fi Nnamdi Kanu lẹ̀, ẹ ká wa máa rí bí gbogbo ẹ ṣe wá fẹ́ lọ. Àfi kí Ọlọ́run gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ní báyìí, eléyìí tí wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau báyìí. Eléyìí náà ti wá jẹ́ àríkọ́ṣe fún àwọn tó kù. Bóyá báyìí báyìí gan, gbogbo àwọn tí wọ́n ń gbé àwọn ẹran wọnú oko ń sìn, ọkàn àyà wọn máa máa já báyìí. Wọ́n á mọ̀ pé kò ń ṣe ṣeré ṣeré mọ́. Kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ sùn, àtẹ́lẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.